Achievement tí Yorùbá fẹ́ achieve lọ́la? Kí ló fẹ́ fà á tó ṣe pé tó bá máa dọ̀la, wọn ò ní gbàgbé ohun tó ń jẹ́ràn Yorùbá? Tó bá máa dọ̀la, kí ló dé tí a ní máa rí pé ohun tó ń jẹ́ èdè Yorùbá wọn ò ní pa?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin fans mi home and abroad pé a kú dédé àsìkò yìí o, ojú òní tiwa. Èmi ọmọ yín náà ni Ìyálóde Aláṣàbí o, ọmọ fani mi kò rújú rárá, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn o, awẹ́dẹ kó tó wẹ́ mọ́ yèyé ṣálá Aláṣàbí o, ìyẹn ò rújú rárá, kò tó ń ta tún ṣẹ̀ṣẹ̀ ń wá kiri. Mo kí wa, mo pé ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin ọba wa. Tá bá sọ pé àgbààgbà aṣíwájú wa, ẹ̀yin ọba lẹni àkọ́kọ́. Mo pè yín, mi ì pè yín fún kú, mi ì pè yín fárùn o, kò sí ohun méjì tí mò ń pè yín fún lórí ìrìn àjò ìran wa yìí náà ni, lórí bí wọ́n ṣe ń pa kúkúrú tí wọ́n ń pa gúngùn, tá a dẹ̀ ṣe ń rẹ́yìn ọba, tẹ́ ẹ̀ ṣe ń celebrate, tẹ́ ẹ̀ ṣe ń lọ sí party, party after party. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́yìn àgbààgbà kan náà tó ṣe yí pé gbogbo bí wọ́n ṣe ń dí population wa kù, wọ́n ń pa wá, wọ́n ń gbé wa tà, wọ́n ń kidnap, àti ẹ̀wà gbọ̀n kankan. Tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ lábẹ́nú, ẹ jẹ́ ká mọ̀, nítorí pé Yorùbá bọ̀, wọ́n ló ń bọ̀ ó bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Ní last week, ó níbi táwọn ẹ̀sìn yìí tán ti ṣọṣẹ́ lọ́sẹ̀ tá a wà yìí, tá à ń bá lọ yọ̀ọ̀sẹ̀ tá a wà yìí, tá a wà nínú èyí, ó ní nǹkan tí wọ́n ṣe fáwọn ọ̀ràn wa náà. A gbọ́ information pé wọ́n ní wọ́n ti wọ Èkìtì, Oǹdó, Ogun State, Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá làwọn people yìí ti dé. Ó wá ṣe mí láàánú pé àìtí ìrí gbèsè tẹ́yìn ọba ń gbé o. Bóyá ẹ̀yin ọba wa, bóyá ẹ ti ẹ̀ ń retí ìjọba, ìjọba sá, ìjọba ṣá nínú ìtàǹbá lọ yìí, ètò gan ti dàrú mọ́jọba lọ́wọ́, ìjọba òǹdó náà àbáyọ. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa jígìrì sí ìrìn àjò Yorùbá yìí, ẹ bá wa jígìrì, ẹ bá wa defend gbogbo territory ohun tó ń jẹ́ràn Yorùbá, gbogbo boundary wa, ẹ bá wa secure ẹ. Àwọn people yóò ṣeré. Ẹ wò ó, tá a bá upload fídíò mi, àwọn kan sọ pé wọ́n ń fẹnu pogun, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwùjọ, bí òun tá a rí òun là ń gbé sórí afẹ́fẹ́, pé bóyá tiẹ̀ lè ta yín jí, bóyá ẹ̀yin bàbá yìí àti ẹ̀ lè ta gidi gbà ohun táwọn ọmọ yìí tiẹ̀ ń sọ, ẹ jẹ́ ká gbégbèsè lórí ẹ̀. Ní ìlú wo ló ti ṣẹlẹ̀ náà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n tún fún wa ní update yẹn, tí wọ́n sọ pé ọ̀gbẹ́ni kan, mo ti gbàgbé orúkọ bọ́n ṣe pé, tí wọ́n sọ pé ó lọ, àwọn kan ń gbin àgbàdo, wọ́n lọ fi ẹran jóko, ó kó àwọn màálù ẹ̀, bọ́n ṣe ń gbàgbàdo ẹ̀ ló ń hu. Àwọn ẹ wá dìde sí pé kí ló dé tó kó ẹran sórí ilẹ̀ àwọn, tó ṣe pé wọ́n sọ pé ilẹ̀ yín àbílẹ̀ bàbá ti tòun, níbo ni ilẹ̀ bàbá ẹ̀ níbí báyìí, tí Fúlàní sọ bẹ́ẹ̀ fún àwọn ọ̀ràn wa, tí Fúlàní ń sọ fún àwọn ọ̀ràn wa pé orí ilẹ̀ bàbá tòun lòun wà. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó kọ mí lóminú. Ó pọ́sì pé ọ̀rọ̀ máa ń dùn wá, ó máa ń dùn wá jura wa lọ, a dẹ̀ máa ń létí ọ̀rọ̀ jura wa lọ. Kò sí ohun méjì tí wọ́n ṣe fún ẹni yẹn, bó ṣe dìde sí wọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣa ni ní kúkú, ní kì í ṣe ṣíṣá kékeré o, wọ́n ṣa, wọ́n ṣa. Ẹnì kejì náà tún dìde pé kó defend ẹ̀, wọ́n jọ wọ́n kojú sí wọn ni tí wọ́n ń ṣá wọn ń ṣàkúṣà. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nìyí? Táwọn ọmọdé bá dìde lánàá tá a sọ pé a fẹ́ Yorùbá nation, tó bá jẹ́ yẹn ló ń dùn yín, ẹ̀ ṣe má bínú. Ọ̀nà àbáyọ làwa mọ̀ pé Yorùbá nation ló lè solve problem wa. Àmọ́ ṣá, tó bá ṣe pé ìdìde tá a dìde ló bá deserve pé kẹ́ ẹ jókòó jẹ́jẹ́, kẹ́ ẹ fọwọ́ lẹ́rán, kẹ́ ẹ máa wò wá ràn wọ́n ní, tó bá dé tán á kan jẹ́jẹ́ mo jókòó mi. Àkọ́kọ́ ná, tó bá délẹ̀ tí wọ́n bá ya wọlé, ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú.
Àmọ́ ṣá, ó jẹ́ kò yẹ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ kó tó di pé nǹkan yìí máa ṣẹlẹ̀. Ìran Yorùbá la rí pé tí nǹkan ò báyìí tí ìdàrú tán, ẹ̀ ní gbégbèsè. Kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ná? Kó rí pé o, ìran wa là ń rí nírì, ìran wa la máa ń rẹ̀pẹ̀tẹ̀ tẹnibàjẹ́ ọkàn mi. Ẹ wọ́n mú wọn, wọ́n ti ọ̀nà ti mú ọ̀gbẹ́ni yẹn. Ẹni bá morúkọ ọ̀gbẹ́ni yẹn, jọ ẹ bá mi send orúkọ ẹ̀ tí Oríyọmí Hamzat tó dárúkọ ẹ̀. Bí Gárúbà ló pè ní, bí Abudu ní, bí kìnnìkan, ó ṣáà pè lórúkọ kan tí wọ́n ń jẹ́. Wọ́n ní wọ́n ti mú. Ṣé mímú tí wọ́n mú síkílà assurance pé wọn ò ní fi sílẹ̀? Ìgbà tí wọ́n mú Sọ́líù lánàá tìlú Gàngàn, ṣé wọ́n padà fi sílẹ̀ tó ń yan fanda kiri? Ibẹ̀ tí ẹ̀kọ́ là ń, ibẹ̀ kọ́ là ń lọ lẹ́nu. Ṣe rí àwọn people yìí, wọ́n gbà fúnra wọn gan, ẹnu wọn dẹ̀ kò. Kí ló ń ṣèràn Yorùbá tó ṣe yí pé gbogbo nǹkan títí wá, gbogbo afẹ́yẹyẹ afẹ́yẹyẹ, àrùn tí ọ̀la àti ẹ̀wò generation tó ń bọ̀, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe lò sẹ̀mí lánàá, tí wọ́n lò sẹ̀mí in the name of religion, tí wọ́n gbàgbé generation tiwa tó fẹ́ délé nìyí? Àbẹ́ mọ̀ pé in the name of religion làwọn bàbá yẹn fi lò sẹ̀mí lánàá. Wọn ò lò sẹ̀mí ní in the name of Yorùbá. Àwọn tí àìmọye generation náà ti lo ìsẹ̀mí ní in the name of Yorùbá ló fi jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ṣì tó ṣì kù. Tá a bá wá ń sọ, tá a bá dìde, tá a fà kan bá sòótọ́ ọ̀rọ̀ báyìí, tó sọ̀rọ̀ nípa Yorùbá, tó mú òótọ́ ọ̀rọ̀ wá báyìí, àwọn àfáà ní ẹlẹ́bọ ni. Ibẹ̀ kọ́ ni mo ń lọ, mo sì máa débẹ̀. Kí ló jẹ́ tó ṣe pé gbogbo nǹkan tí ìran Yorùbá bá ń ṣe, ẹ̀sìn ló fi máa ń jọ́ọ̀jì, ẹ̀sìn ló fi máa ń jọ́ọ̀jì ẹ̀? Kí ló dé tá a lè dorírò? Kí ló dé tọpọlọ wo function? Kí ló dé tá àti ẹ̀sùn mẹ́ta tọmọ ẹ̀dá ń sùn láyé? Kí ló dé tá a ro ọ̀la wa? Kí ló dé tá a wò ó pé tá a bá ti ẹ̀sùn, tá a bá jí mọ́, àwọn ọ̀ràn wa, kí ni wọ́n fẹ́ dé bá, kí ni wọ́n fẹ́ achieve lọ́la? Mo mọ̀ pé tí àwọn bàbá àtàná bá mọ̀ pé àwọn kan sá sábẹ́ religion kan gbé wá bá wọn, mo jẹ́rìí ìran mi, wọn ò ní gbà lọ́wọ́ wọn. Tá bá ń sọ pé religion scam, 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 scam ni, àwọn kan náà sá sábẹ́ tó fi ń di scam. Àbígbà tí wọ́n bá sọ pé òkè o, ẹ máa pe Ọlọ́run, kí ni kí ṣe bí Islam, kí wọ́n jọ́sìn ni, kí wọ́n fi bẹ lọ́hùn kan fi ṣe gbá kan fi ṣàwo kan pàlà kan ṣe gbogbo ẹ̀. Kí ló wá dé tẹ́ ẹ máa sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ ṣe lè tán? Bá ti ṣe lè, wọ́n ti dẹlẹ́bọ, wọn ò sínú Islam. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n program ẹ̀ ni. Ẹ wá wo ayé generation títí wa tá à ń bá lọ yìí. A ti mọ̀ páwa ti sùn gbajẹ́, à ń sáré pé kítọ̀la kó má rí báyìí. Ẹ̀yin kan ń fawọ́ ẹ̀ sẹ́yìn, ẹ̀yin kan kò sírú èbúté ẹ̀ ní bú wa. A ó lè ní ó ń wọ́wọ́ ní ebi ń pa á ní kéèyàn rírú èmi mùgbẹ̀mùgbẹ̀ yìí, odidi Fákànyìn sọ́lọ̀ ṣúnìkẹ́ kó rí bí mo ṣe rí mùgbẹ̀mùgbẹ̀ yìí, kó níbi ló ń pa mí. Kì í ṣe títẹ́ bí ìtara ran mi, mo ìfẹ́ ran mi tó wà lọ́kàn mi, òun ni ò jẹ́ kí n sinmi, ló máa ń mú mi, ló máa ń kọ mí lóminú pé kí ni achievement tí yóò bá fẹ́ achieve lọ́la? Kí ló fẹ́ fà á tó ṣe pé tó bá máa dọ̀la, wọn ò ní gbàgbé ohun tó ń jẹ́ràn Yorùbá? Tó bá máa dọ̀la, kí ló dé tí a ní máa rí pé ohun tó ń jẹ́ èdè Yorùbá wọn ò ní parun? Ṣe mọ̀ pé wọ́n ti gba àṣà lọ́wọ́ wa, wọ́n ti gba ìmúra lọ́wọ́ Yorùbá, wọ́n gba èdè, kí ló kù fún wa? Ìgbà tí wọ́n gbà yẹn, tí wọ́n rí pé àwọn ti achieve, wọ́n bọ́ sínú oko, wọ́n wò ó pé ẹ jẹ́ ká máa febi pamọ́, ká máa ba gbogbo nǹkan ní wọ́n jẹ́. Tá a bá ń sọ̀rọ̀ pé Fúlàní fẹ́ràn joko, wọ́n fẹ́ràn joko, ṣé Fúlàní ṣẹ̀ṣẹ̀ ń báran Yorùbá gbélé ni? Àwọn people yìí, wọ́n ti ní program tipẹ́, wọ́n ń kúrò lórí ìkan, wọ́n ń bọ́ sórí ìmíì ni. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí? Tí n bá release fídíò kan, ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, kò yẹ kó o máa yiri ẹ̀ wò. Ó yẹ kó o lè máa rí òótọ́ tó bá wà nínú ọ̀rọ̀ yẹn. Àmọ́ ṣá, ìjẹkújẹ máa dàrú, awáyé má ṣe rere lọ́pọ̀lọpọ̀ yín, ìkà tẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹ̀gàn, bó bá ṣe lè rí ni kó rí. Kò sí bí Nàìjíríà ṣe lè le tó kọ́ ló ń jẹ́ kémi rí tèmi ṣe. Tó o bá rí tiẹ̀ ṣe ṣàrọ̀ ọmọdọ́mọ ẹ̀, kí ló fún ẹ láṣọ ara tí wọ́n fẹ́ rí ṣe? Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn people yìí, wọ́n ń dá àwọn mọ́tò lọ́nà, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúgà, wọ́n á kidnap, wọ́n á béèrè ransom. Ẹwà tọdún tó ti bẹ̀rẹ̀, kò sí gbèsè. Ẹ̀ ń retí ìjọba, ìjọba gan tí wọn ò rí ẹ̀mí wọn defend, talkless of ẹ̀mí aráàlú. Kí ló ń ṣe wá tí ò ṣe èèyàn rí? Àtúrẹ́ni dìde fún wa pé Ókè o, ìyí tí wọ́n ń pa wá ṣe bí gàngàn lólóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ lánàá. Ìgbà tí wọ́n pa, kí lorúkọ ọ̀gbẹ́ni tí wọ́n pa yìí, tolóyè Sunday dìde dìde tó lọ wọ́n wọn pé ó tó gẹ́, kí kálukú kúrò lórí ilé àwọn. Tí ẹ bá ti lè bá wọn tí wọ́n ń pààyàn sọ̀rọ̀, ẹ kúrò lórí ilẹ̀, àfẹ́yín mọ́. Ṣé báwọn lọmọkùnrin yìí ṣe lẹ́tí ní sínú? Ẹ̀yin kan gọ sábẹ́ ẹ̀sìn, lẹ sọ pé ibẹ̀ lẹ fẹ́ bá mu. Kẹ́ẹ̀dẹ̀ máa wò Sunday Igboho tẹ́ ẹ gbógun tì lánàá, ó ti kọ́ mọ́ṣáláṣí fún yín, ó fún yín nílẹ̀, ó fáwọn àfáà ńlẹ̀. Dáadáa ló ṣe pẹ̀lú Islam, ó dẹ̀ lóun nífẹ̀ẹ́ ẹ̀sìn yẹn, bọ̀ Christian lòun. Ẹ wá wo ibi tá a ti bára wa. Ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, tó bá délẹ̀ tán, agbára Yàsín ò ká o. Èmi mọ̀ pé kì í ṣe Yàsín lẹ̀ ń lò. Kálukú mọ ohun tó ń jẹ́ agbára Yorùbá tó fi ń dìfẹ́ǹdì. A sọ pé kí ló dé tẹ́ ẹ fi lò ó, a sọ pé kí ló dé tẹ́ ẹ fi lò ó, nítorí pé ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, dandan ni kó mọ bó ṣe máa protect ayé rẹ̀. Ṣó wá dáa ká sọ pé ká bọ́ lóko ẹrú, kẹ́yìn àáfàá wá dìde kẹ́ sọ pé wọ́n ń kó yín lọ sóko ẹrú, oko ẹbọ náà ń kó yín lọ, ẹlẹ́bọ ni wọ́n? Ẹ̀yà wo lẹ fẹ́ rí ní gbogbo the whole world tí ò ṣe pé ìpìlẹ̀ wọn traditional ni? Ṣebí gbà tí ọ̀làjú ń dé ní kálukú ń sọ pé òun gbẹ́sìdè, òun dòjíṣẹ́. Àwọn bàbá yìí dẹ̀ wọ́n gbà tó ń gbedé lánàá pé ókè káwọn tún gbà mọ́ títa wọn. Wọn ò mọ̀ pé àjẹ́ńdà tí wọ́n fi gbé wá ọ̀tọ̀ ni. Àwọn nìyẹn ọba tó ń san kó wá lẹ́sàn-án san wọ́n. Wọ́n gbẹ̀sùn tán lánàá, ó di ìnira fáwọn ọmọ lẹ́nìí, ó di ìnira fáwọn ọmọ lẹ́nìí. Ṣebí nípa ẹ̀sìn yìí, in the name of religion yìí, àkóbá tó ṣe fún Fákànyìnsọ́lá tó jókòó ìkòkèrè o. Àánú ló gbé mi ló bẹ́ẹ̀ ṣe ń wò mí. Supplement mi mo wọ́n tún ẹ̀ṣẹ̀ deliver ẹ̀ fún mi ní over 200 plus 270 ni mo lọ gba àwọn supplement mi tí mo tún lò. Too much of it, ó damage lot sí mi lára. Mo mọ̀ pé wọn ò rán mi iṣẹ́, lè sọ pé wọn ò kúkú rán iṣẹ́. In the name of religion tí wọ́n kó sí wa lọ́pọlọ pé gbogbo nǹkan lèèyàn lè fi dúpẹ́ lọ́dọ̀ ọba tó ní wá. Ṣé ẹ mọ̀ tẹ́yàn bá wà nínú ìjọ tí wọ́n ń preach oríṣiríṣiríṣiríṣi, ìwọ náà bẹ́ẹ̀ pé let me practice this one. Mo practice ẹ̀há lánàá, mo lò good 12 years nínú ẹ̀. Àpadàbọ̀ ẹ̀, ohun tó dá méjì sí mi lára kò kéré rárá, kò ṣeré rárá. Ṣé tí ò bá sírú yẹn, ó possible pé ipò tí mo wà lẹ́nìí kí n má wà ń bẹ̀? Ọba tó ní mí fi mí pamọ́ nítorí ògo ni. Mo kẹ́yìn tẹ́ ẹ kù nínú ẹ̀ka o, ẹ̀ ṣàṣeyọrí. Èmi tí mo dẹ̀ ti kúrò náà, mi ní kánjú kú. Ẹni bá ro kúrò mi, ẹ máa kú tọmọtọmọ ní láṣẹ Èdùmàrè. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ̀yin bàbá wa, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ leléyìí? Bá a wà nílé, ọkàn wo ò balẹ̀. Bá a sùn, ọkàn wo ò balẹ̀. Ìjẹ́ bí wọ́n ṣe ń sọ ní 2022, ẹ̀yìn wọ́n máa ya wọlé o, òru ni Fúlàní máa wọlé o, òru ni gbá máa wọlé o, kò tiẹ̀ mí ẹnì kankan. Àwa tiẹ̀ wá rẹ̀yìn àáfà tẹ́ jẹ́ gbàgbà àáfà, ẹ̀yin bàbá wa, nítorí pé a lè sọ pé tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá nínú Islam ni mò ń bá wí o. Is either you are Muslim or Christian or herbalist tàbí wọ́n tó tiẹ̀ ṣe nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa àgbààgbà nídìí ẹ̀sìn, tá a mọ̀ pé ẹ̀yin ò ṣẹ̀sìn, ẹ̀sìn lè gbé dání. Kí ló dé tẹ̀yin náà ò tiẹ̀ bá wa dìde kẹ́ ẹ tiẹ̀ sọ nǹkan kan sí nǹkan yìí? Ẹ dẹ̀ mọ̀ pé tá ẹ bá bá àwọn ìjọba yìí sọ̀rọ̀, wọ́n ń gbọ́. Kí ló dé tẹ́ ẹ dìde sí bí wọ́n ṣe ń pa wá, bí wọ́n ṣe ń kun wá sí wẹ́wẹ́ yìí, tí wọ́n ń písìsì ọmọ Yorùbá lójú ayé yín? Ẹ̀yin bàbá wa, àáfàá àti pásítọ̀, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ̀ ń gbàgbọ́ olóṣèlú débẹ̀? Ẹ̀yin náà máa wá bá ẹ, máa wọlé alúwà fún wọn, ẹ máa sọ Kùránì kalẹ̀. Wọ́n á lọ bá Kìrìsìtẹ́nì, ìyẹn á lọ orí òkè, á lọ pẹ̀tẹ́lẹ̀, wọ́n á lọ bá oníṣẹ̀ṣe náà, á gbé ètùtù fún wọn. Kí ló wá dé tí gbogbo yín kárí bọnú? Ẹ kárí wọnú bí ìgbà tí gbé ò bá wọnú karahun padà. Àti ẹ̀ rí pé kí akitiyan kankan wá lọ́dọ̀ ẹ̀yin bàbá bàbá. Ṣé kí wọ́n pa àwọn ògo ọ̀la yìí ni? Wọn ò lè pa wá o. Àwọn ò ní kúkú kan, ìyè la máa yè. Ìgbà tó lóye Sunday Igboho dìde lánàá, mẹ̀sáyà ni. Ẹni tó bá gbà, ẹni tí ò bá gbà, mẹ̀sáyà ni. Ó dìde lánàá, ó ní pélé tí tó lọ ká máa lọ.
Ẹ̀yin kan náà lè dìde ogun sí o. Attack tó lóye Ìgbòho kọ́kọ́ ní lórí social media yìí, pàápàá tá a jẹ́ agitation yìí, attack tá a kọ́kọ́ ní ọ̀dọ̀ ẹ̀yin àfáà ni, kì í ṣe gbogbo yín o. Tí wọ́n sọ pé ẹlẹ́bọ làwọn máa wá tẹ̀lé, ṣẹlẹ́bọ yẹn ló fẹ́ gba Yorùbá Nation fáwọn? Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹbọ, tó ṣe pé ẹ̀sìn yẹn lẹ̀ ń ṣe, kí lẹ achieve? Ẹ bá wa fi ẹ̀sìn yẹn fi wọnú igbó lọ, ẹ lọ bá wa defend àwọn territory wa. Ẹ lè ṣe, àmọ́ ṣe ẹ lè fẹnu bá tèèyàn jẹ́? Kò ṣe, kò jẹ́ kẹ́ni tó máa ṣe ṣe. Ṣe bínú ìrìn àjò Yorùbá Nation yìí náà, ẹ̀yin náà lẹ tún rán àwọn èèyàn wá pé ẹ lọ wọ̀ wọ́n, ẹ rán àfáà wá, ẹ rán pásọ̀ wá, ẹ rán oníṣẹ̀ṣe wá. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá darapọ̀ mọ́ wa, wọ́n change orúkọ, ọ̀tọ̀ lórúkọ tán fi ṣí account, fake account lóríṣiríṣi. Ṣe bójú làwa ń wà wo òrọ́kàn lẹ́yìn ọba tó ní wá lórọ́kàn. Gbogbo wọn la hard sínú group, gbogbo information bí ní àjọ Yorùbá ṣe rí, gbogbo ẹ̀ ni wọ́n lọ ta páàsì ẹ̀ síta. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe Yorùbá? Wọ́n ní tọmọdé bá ṣubú, á wo wájú, tágbàlagbà bá ṣubú, á wẹ̀yìn wò. Ṣé ìgbà tí mistake ti wá nírìn àjò Yorùbá Nation àkọ́kọ́ yẹn, ṣóun ló tiẹ̀ wá jẹ́ kí gbogbo àwa tó kù náà ká wá repent pé a ṣe mọ́? Àwọn tí wọ́n ń gba òmìnira, ẹmọ iye ọdún tí wọ́n fi ń jàjẹ́. Ìjọ òmìnira kì í ṣèjà ọdún kan, kì í ṣọdún ọdún 10, àfi táànú bá dé ni. Àwọn àfáà kọ̀ọ̀kan tí wọ́n tún dìde ń gbà yẹn bẹ́ẹ̀, Yorùbá Nation kìnìkan kìnìkan, wọ́n dá group sílẹ̀, wọ́n ṣe gbà, wọ́n ṣàwo. Apádà rí aláìsí pé gbogbo wọn náà tún korí bọnú ni. Kí ló ń ṣe wá tó ṣe pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe in the name of religion, a rí nǹkan yẹn pé in the name of tribe, in the name of ìran wa, in the name of Yorùbá? Ẹ̀sìn mi ò gbà mí láyé eléyìí. Ẹ̀sìn wo ló ń sìn? Àbó ń ṣẹ̀sìn? Ìwọ yẹ ẹlẹ́sìn, ìwọ yẹ ẹlẹ́sìn. Àtijọ́ tó o ti ń sìn, kí ló yàtọ̀ nínú ayé ẹ? Kèéta ṣó fi ẹ́ sílẹ̀? Àbòsí ṣó fi ẹ́ sílẹ̀? Mọ̀nàfìkì ṣó fi ẹ́ sílẹ̀? Èrò ọkàn tẹ́ fi ń ba tọmọlàkejì jẹ́, ṣó fi yín sílẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń darí onílérú, ṣó fi yín sílẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń gba pátáǹdì ìyàwó níyàwó, ṣó fi yín sílẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń hùwà tí Kùránì sọ pé kẹ́ ẹ má ṣe, ṣó fi yín sílẹ̀? Àlùkùránì dẹ̀ sọ fún yín pé ẹ jẹ́ kí àwọn ọjọ́ kan máa bẹ nínú yín tó máa kọ̀ wá bàjẹ́. Ṣé wọ́n kọ̀ fún yín? Tá ẹ bá ti wá rí ohun tó máa tẹ́, ó ṣe pé àwọn tẹ́ ẹ mú ní múgùn pé kí wọ́n lè bọ́ lóko ẹrú, ẹ wá sọ pé sí yín ò gbà yín láyè. Ìkàlẹ̀ ń ṣe fúnra wa, àṣírí yín dẹ̀ máa tú. Gbogbo ohun tẹ́ ẹ jẹ lẹ máa padà pọ̀ láṣẹ Elédùmarè. Gbogbo ohun tẹ́ ẹ jẹ òun lẹ máa padà pọ̀. Gbogbo èyí tẹ́ ẹ sásá bẹ́ẹ̀ religion, tẹ́ ẹ ń tàná wa, tẹ́ ẹ ń ba yé àwọn ọmọ wa jẹ́, tẹ́ ẹ ń bògo ọ̀la jẹ́, tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá lọ síwájú, àṣírí gbogbo yín máa tú lọ́dún kò ní dọdún tó ń bọ̀. Nítorí pé Jésù ti sọ pé gbogbo ẹni tí ń pọ̀ náà lọ́hùn kọ́ ni máa rí ìjọba ọ̀run wọ̀. Tí bá rí ẹlòmíì, I am a Muslim, I'm a Christian, I'm a traditional. Ṣé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ihun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, ṣé ó bá ẹ̀sìn tó gbé dání, ṣó bá mu? Wọ́n ń sọ pé ìwà lẹ̀sìn. Ẹlòmíì tó bá ti rò pé òun ti lo jẹ̀lìbáàbù tó ti kanlẹ̀, òun ti dẹni Ọlọ́run. You are do yourself, you are do yourself, òun ṣe rẹ̀. Ẹlòmíì tó bá ti wọ jàlábíà, ó ti rí pé ní Ọlọ́run. Ẹlòmíì tó bá wé láwàní, ó ti rò pé ní Ọlọ́run lòun. Ẹlòmíì tó bá wọ sùtánà, ó ti rò pé ní Ọlọ́run lòun. Ẹlòmíì tó bá kólẹ̀kẹ̀ sọ́rùn, tó kó sọ́wọ́, kó sórí, tó wọ agbádá, ó ti rò pé ní Ọlọ́run lòun. Àwọn tí wọn wá agbádá, tí wọn kólẹ̀kẹ̀, wọn á máa wò pé àwọn eléyìí wọn ò jẹ́ nǹkan kan wájú Ọlọ́run. Ẹ̀yin àáfàá, gbogbo bá a ṣe ń gbé sókè, ń bá a gbé ká pẹ́pẹ́, ẹ̀ ń bá wa gbé, ẹ̀ ń gbé sílẹ̀ ni. Bọ̀ tí nǹkan bá lọ online, Wàsíù Àyìndé ní gbogbo yín han yín mọ́. Bí wọ́n ṣe ń pa wá, tí wọ́n ń pa kúrú, tí wọ́n pa, ṣebí last 2023 ni wọ́n pa àwọn ọba kan, àwọn ọba méjì tí wọ́n fi tú ìfún wọn jáde. Ọba yìí tó jàjẹ tẹ́lẹ̀, ó ṣe kí ni? Ó ní àánú ló gbéhùn dé, ló gbéhùn sílẹ̀, òun ò mọ bóun ṣe bára múnú lé. Wọ́n ń sọ fún yín pé ẹ máa dira, ẹ máa dira, ẹ máa dira, kò sẹ́ni tó fógun. Àwọn kan ń pè kí ogun, báwo ò ṣe sáré ogun? Torí pé ìran Yorùbá kì í jagun. Ìran Yorùbá máa ń ṣàlọ̀ ṣáájú ìjà ni. Yàtọ̀ sáwọn olórí burúkú tí wọ́n wọ̀ wá lẹ́nìí, tí wọ́n sọ wá lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá, tí wọ́n sọ ìran wa di bá bí àlà àṣírí ààbò.
Ìran wa believe lórí iṣẹ́ lògùn ṣẹ́. A believe lórí iṣẹ́ ọwọ́ wa. Bẹ́ẹ̀ la dẹ̀ fi ń kọ́ àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ la fi ń kọ́ àwọn ọmọ wa. Ẹ wá wè ní àwọn tí wọ́n wọ̀ wá, wọ́n ń jẹ́ kó jẹ́ pé tọ́mọ bá ti kéwú, kò ní ìdíṣẹ́ kankan mọ́. Ẹ wá wò, ẹ wo iye àwọn ọmọ tẹ́ ẹ ṣe wòlímọ̀ fún lọ́dọọdún. Tí gbogbo wọn bá níṣẹ́ ọwọ́, ó possible káwùjọ wa má rí bó ṣe rí. A sọ pé ẹ ṣe kéwú, ṣe bẹ́ẹ̀ lọ kéde ni. Ànábì ní ẹ wá ìmọ̀ látòrí ìtẹ́ títí lọ dórí ìtẹ́. Ẹ̀ ń wá mọ̀ ni. Tẹ́ ẹ bá lọ sílẹ̀ China, ìmọ̀lẹ́ wá lọ. Ẹni tó kú òǹlú òyìnbó tó wá sílẹ̀ Yorùbá, bí ìmọ̀ ló wá wá. A sọ pé ẹ ṣe wá mọ̀, àní ẹ fi ṣẹ́kun. Gẹ́gẹ́ bí Pàṣọ ṣe sọ fún wọn lánàá pé ẹ fi ìwé kúnṣẹ́ fújì, torí tó bá dọ̀la táwọn bá darúgbó, ẹ̀yin ló máa kàn. Kí ló dé? Kí nìran wá ṣe fún yín? A tún ń bá lọ, à ń bá gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ ń dùn lọ. Ìyá Onítìrí tún gborí wọlé. Ẹ̀yin yìí náà ni. Ẹ bá mi ṣí ètò yẹn dẹ̀, ẹ máa bá mi gbọ́ dé love àti like, wọ́n ti ń flag. Ìyá Onítìrí gborí wọlé, ó gborí wọlé, ó ná délé ti dé. Wọ́n gbá délé lọ́yọ̀ọ́. Gbogbo àwọn màmá màmá tí wọ́n lọ pè pé ẹ o, ẹ wá lọ bá wọn yá adélé sí o. Àṣírí ẹ̀ṣẹ̀ tún pé wọ́n promise àwọn nílé, wọ́n promise àwọn onímọ́tò. Gbogbo àwọn ìyá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú sẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ tó kù náà ń bẹ̀bẹ̀. Tí wọ́n bá wá ń bẹ̀bẹ̀, ẹ ní pé Onítìrí tó kó yín jáde, tó sọ pé òun ni ìyá múwà tó fẹ́ gba òmìnira fún yín, ẹ ṣe yẹn. Ẹ tún wá ń sọ pé gbogbo ọmọ Yorùbá kan wá gbà yín, Sunday Igboho kan wá gbà yín. Ṣé Sunday Igboho ló rán yín iṣẹ́ ni? Ibẹ̀ kọ́ ni mò ń lọ, bó ṣì ń bọ̀. Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ nágbára, ẹ̀yin tí ẹ nágbára, tẹ́ ẹ fagbára yín fi da alágbára láàmú, tẹ́ ẹ fi agbára yín fi bògo ológo jẹ́, tí ẹ fi agbára yín kẹ́ ẹ fi fọ ọmọ ìyálé wálẹ̀, kẹ́ ẹ fi bá yí ọkọ jẹ́, agbára tó lódùmarè fún yín, ẹ bá wa sà á kíran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ̀yin màmá wa tó lódùmarè gbélé ayé lé lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ dúró re, àṣẹ nìkan á ní òsàjẹ́ lórí ilẹ̀ mórí afẹ́fẹ́, orí íńtánẹ́ẹ̀tì làjẹ́ wà, àjẹ́ wà lórí ilẹ̀, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo agbára tẹ́ ẹ bá ní, ẹ bá wa sà kíran Yorùbá bọ́ lóko ẹrú, nítorí pé ohun tó ń bọ̀ kò dẹrùn, ohun tó ń bọ̀ kò dẹrùn. Àwọn people yìí, wọ́n ní agenda gidi. Àmọ́ ṣe é wà wá, ojoojúmọ́ la fi ń ṣe party. Ṣe bẹ́ẹ̀ rí Fákànsọ́lá náà? Ó wù mí kí n ru gèlè lẹ́nìí ni. Ṣe ti rí gèlè kẹlẹ́nu sọ́nu ni? Mo tún yọwọ́ ẹ̀ sókè. Kẹlẹ́nu sọ́nu, kálára ṣọ́ra, kí kálukú ṣọ́rọ̀ ẹ̀. Wọ́n bá débi pé wọ́n ṣèrìn àjò yẹn débi pé wọ́n ti mọ̀ pé tí wọ́n bá rí rally Lagos State ṣe ń gbà yẹn, Yorùbá lọ, no option. Wọ́n dá wọn sójà sílùú, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Straight bullet ó lọ bọ́ ọmọ kan. Wọ́n fi sọ pé wọn ò fẹ́ rally, wọ́n pariwo Sunday Igboho fẹ́ dàlúrú ló fẹ́ dàlúrú ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ dàlúrú, tẹ́ ẹ gbé wáàsí dání, ìkìlọ̀ wo lẹ bá wa ṣe fúnjọba? Ṣebí tó bá fẹ́ wọlé, ẹ̀yin náà wá ń bá gbogbo ilẹ̀ donílé dà ńlàlàlà, mọ́tò làlà. Àsọ pé ẹ ṣe lù ìṣẹ̀dá yín lórí bẹ́ẹ̀. Àmọ́ ṣátá ẹ bá generate owó yẹn lọ́nà àìtọ́, Ọlọ́run á bí yín o. Kùránì tẹ́ gbé dání á bí yín. Kàábà yín tẹ́ ń lọ yẹn á bí yín ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Ẹ wá wáyé wa, ẹ wo àwọn people yẹn, gbogbo ọlọ́kadà nílẹ̀ Yorùbá ń sìn, bus stop to bus stop, ẹ máa lọ wò àwọn wo ló pọ̀ jù nínú ọlọ́kadà, àwọn wo ló pọ̀ jù nínú ọlọ́kadà? Fúlàní ni. Nínú mọ́rúwá, àwọn wo ló, àwọn wọ́n ti wà nínú mọ́rúwá náà tó ti wà mọ́rúwá lágboolé ságboolé, wọn náà wọn so bàtà, wọ́n ń fojú wolẹ̀ kiri ni o. Wọ́n ń sáàṣì ní òǹsáṣì náà wà. Wọ́n náà wọn Bólà, wọ́n ra bàtà tó já, wọ́n ń ṣa Bólà, wọ́n ń ṣagbá, wọ́n ń ṣàwo. Ẹ wà àwọn tí wọ́n mú lọ́dún yìí, lọ́dún ìta wà yìí náà, wọ́n ti má wọn kan tó ṣe pé wọ́n gbé ọmọ ọlọ́mọ wọn jù sínú àpò yẹn. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Ìgbà tí àwọn Bólà yìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé àwọn ọmọ àlè tẹ́ ẹ bí fáwọn bàbá wa lánàá, táwọn náà fi join, tó yẹ pé tó nílé bá kọ́lé uncompleted building, tí wọ́n bá ti mú tó ti lọ ṣe wáyàrin ilé yẹn, tẹ́lẹ̀tíríṣà tó ti ṣiṣẹ́ síbẹ̀, electrician tó ti ṣiṣẹ́, tẹ́lẹ̀tíríṣà ti ṣiṣẹ́ síbẹ̀ yẹn, tó ti rán gbogbo wáyà, Ọlọ́run wá mú ẹ, ó wá ṣe gíláàsì, ó ṣe gbogbo ẹ, ó wá gbébẹ̀.
Ó wá wò ó pé kó o ṣe gbogbo ẹ̀ to the taste kó tó kó wá. Òfo ló mú o. Wọ́n máa padà tú gbogbo wáyà, wọ́n á fọ́ gànà, wọ́n á tú gbogbo páìpù tí wọ́n fi ṣe glass, wọ́n fi ṣe gbá, tó fi ṣàwo, gbogbo ayọ̀n tó wà ń bẹ̀ náà máa tú. Wọ́n dẹ̀ mú wọn lójoojúmọ́. Yorùbá ò dẹ̀ tún fura náà. Yorùbá ò tún fura, orí yín ò pé, ọpọlọ yín ò ṣiṣẹ́. Tẹ́ ẹ bá máwọn pípì náà, máa lọ fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́ ni. Àníṣe ẹ̀ ní làákàyè mọ́ ni? Ṣé wọ́n ti kó fún yín ni? Ìjọ òní Fúlàní ló ti mú, ló ti kidnap ẹnìkan tó sọ pé ẹ o, tàbí ẹ ṣe nǹkan kan sí Fúlàní o, ló bá mú yín sí station? Ẹ̀yin bẹ̀ believe nínú law Nàìjíríà. Àwọn people yìí ń jẹ́ kó yẹ pé kò sí ohun tó ń jẹ́ law. Àní bàbá àwọn ló ní nǹkan. Ìgbà tí Fúlàní ti ń claim fáwọn tí wọ́n ń ṣá nínú oko pé ilẹ̀ bàbá àwọn làwọn wà. Ọmọ kan wà lọ́nláìn, ó ní Fúlàní lòun, kì í ṣe gbogbo Fúlàní ló ń pààyàn, ló ń ṣe gbé. A sọ pé gbogbo yín ni o, nítorí ẹ ti wà lórí ilẹ̀ yìí ti pẹ́. Àwọn tí wọ́n wá wọ̀ yín yẹn, ó yẹ kẹ́yìn náà lè ṣiṣẹ́ lórí wọn, kẹ́ ẹ ṣiṣẹ́ lórí àwọn tí wọ́n wọ̀ yìí, tó di pé wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúgù, tí wọn ò fẹ́ kíran wa káàtì fún kankan mọ́. Ẹ wo iye tí wọ́n ń tata, wọn ò láta 200 mọ́, 500 láta. Tó o bá fẹ́ sí omi ọbẹ̀ ń sìn, àtẹran àti gbá àtàwọn orọ́jú ní 10,000 o. Àdẹ̀ sọ pé wọ́n Nàìjíríà. Ìgbà tó ń bí àwa lánàá, 70s lèmi, 1970 something òun ni mí. Láti 80 something wá sílẹ̀, tí àwọn bàbá ìyá wa bá lọ sọ́jà, tí wọ́n bá ra ẹja Titus, wọ́n máa ti yán kíká báyìí ní bìrìkìtì. Orí ẹ̀ wọn kì í fi sebẹ̀. Tí wọ́n bá ra tútù, tí wọ́n bá gé orí ẹ̀, orí ẹ̀ náà máa gbé sábọ́ fáwọn ọmọ. Orí Titus yíyan wọn àmọ́ máa jẹ́ ni tó tún máa bu ẹja mọ́. Titus sọ pé ojú apá mi yìí lọ tó máa ká bìrìkìtì. À sọ pé Nàìjíríà ò dáńgbà yẹn. Ẹ wá wo ibi tá a ti bára wa, ẹbú tá a dé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba Ogun State, information kan tẹ̀ mí lọ́wọ́ ní tábà kúò ní tábà dé Sango Ọ̀tà, tábà ń lọ sọ́nà Ọ̀fọ̀, tábà ti kúò ní Jọjú, wọ́n ń pè ibì kan ní Ìgbàlà bus stop. Ìgbà títì tí wọ́n ń ṣe yẹn, wọ́n ṣí àwọn títì kan kalẹ̀, wọ́n fi bẹ̀ yẹn ṣe U-turn gbà yẹn bọ̀. Ẹ lọ bá wa close ibẹ̀, accident ibẹ̀ yẹn ti pọ̀ jù. Ẹnìkan ló tún send kan sí mi pé accident kan ṣẹlẹ̀ lánàá. Mọ́tò yẹn, wọ́n ní mọ́tò yẹn fẹ́ cross báyìí, ló tún cross tán, mọ́rúwá tó ń bọ̀ lẹ́yìn báyìí tó fẹ́ jáwọ́ báyìí, ó tó ọ̀nà ẹ̀mẹ́ta ló tó ń bù táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ rẹpẹtẹ. Every Saturday l'accident yẹn máa ń sọ ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ní last week náà, ó ṣẹlẹ̀ ní last week. Ẹ bá wa ṣiṣẹ́ lórí ìyẹn, ojú òní tì í. Ẹ̀yin ìran wa, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, mo pè yín, mo bẹ̀ yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde sírìn àjò Yorùbá. Àwa lọ́la, àwa lògo adúláwọ̀, àwa lògo ọlá. Ẹ wo gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jẹ́ artist, tẹ́ jẹ́ hip hop artist, tẹ́ jẹ́ celebrity, tẹ́ jẹ́ gbá, tẹ́ jáwo, ẹ mà ketí ikú mà ní. Ẹ mà ṣe bíi pé ẹ mà gbọ́ nǹkan kan. Ẹ ti wò ó páàrin ìlú lẹ́wà, ohun tó bá ṣẹlẹ̀ èyí secure. A sọ fún yín pé Yorùbá Nation ò kó bọ́n dání, àkọ́kọ́ dání, àkádà dání, káfẹ́nu gbára wa ni. Ìgbà táwọn ọba wà nílùú, táwọn mọ rírì iṣẹ́ táwọn ọba yìí ṣe fún wa. Àbí náà, ẹ wo bí tá a ti bára wa, ẹ wò gbé ayé tá à ń lò, nítorí kò yé wa. Ní 2022, wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì lọ́wọ́, wọ́n lọ pa àwọn èèyàn rẹpẹtẹ. Bí wọ́n ṣe lọ náà nìyẹn o. Ìjẹ́ agbára sì kù nílẹ̀ Yorùbá ṣá? Ṣágbára sì kù? Tágbára bá wà, kò yẹ káwọn pípù yẹn lọ bẹ́ẹ̀ o. Àwàsẹ́yìn ló yẹ kí wọ́n fi ṣe fún wọn. Bí wọ́n ṣe wọ gbọ́dọ̀ yẹn, wọ́n máa padà rìfáàsì, wọ́n máa fẹsẹ̀ rìn wá ní. Ṣágbára yẹn wà? Ṣé ẹ ti torí owó ẹ ti sọ nǹkan níyìn nù? Ṣé ẹ ti gbógun nù yín jù nù? Ṣé in the name of religion, ṣé kò ti kó bá yín? Gbogbo agbára tó yẹ ká ẹ fi defend ara yín sí, ṣé ẹ ti sọnù? It's because of religion. Ṣé kìí ṣe pẹ́gbà tó ti wọnú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti sọ fún ẹ pé má sí lọ́hùn pẹ̀lú mámọ́nì? Pásítọ̀ dẹ̀ ń defend ara ẹ̀, ó mọ bó ṣe ń protect ara ẹ̀, ó mọ bó ṣe ń loṣẹ́. Àáfàá á sọ fún ẹ pé àràmù ni o, má ṣe o. Ó dẹ̀ mọ bó ṣe ń ṣe ayé ara ẹ títí àtàwọn ọmọ ẹ̀.
Kí ló dé tó ṣe pé ìran wa, àṣà Yorùbá, ẹ bá wa parẹ́? Ohun tó ń jẹ́ agbára Yorùbá, ẹni kò function. Ẹni Bíbélì ní ká máa kà, Kùránì ní ká máa kà. For how long? Àwọn tó ní Kùránì, ṣé Kùránì náà sì jókòó tì? Ṣé wọ́n sì ń ka Kùránì títí nìsín? Ṣé Kùránì náà kà nílùú wọn fi ń lọ síwájú? Ṣé Kùránì ni wọ́n ń kà nílùú wọn fi ń lọ síwájú ní gbogbo nǹkan fi ń dà fún wọn? Ṣé China, ṣé Bíbélì ló kà àbí Kùránì ló kà? Israel tí wọ́n ti gbé Bíbélì wá, ṣé Bíbélì yẹn ni wọ́n ń kà? Mo gbọ́ pé àwọn arúgbó náà máa ń lọ sí church káàkiri ní àwọn Euro countries yẹn, pé ẹ lè rọ́dọ̀ ń bẹ̀. Ọ̀dọ̀ tí wọ́n bí by Monday to Sunday ní kí la achieve? Àwa là ń gbàdúrà jù, àwa là ń kírun jù, àwa là ń gbàwẹ̀ jù, gbogbo nǹkan wá ju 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 ní kí la bá bọ̀? Fa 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 òní àfi ká ẹ máa bára yín jà online. Ẹ̀yin àáfà, èmi ò ń ṣọ̀tá yín o. Ọlọ́run, gbogbo ogun tá ẹ gbé ti èmi lánàá, ó padà já sọpẹ́ fún mi ní o. Ọlọ́run, àánú ló padà ń bá mi gbé ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Àmọ́ ṣá, tó bá jẹ́ ẹ mọ̀ ni ẹ̀ ní gbógun ti Fákànyìnsọ́lá, nítorí pé ọmọ rúmọlẹ̀ lèmi, kò rújú rárá. A padà discover pé nǹkan tẹ́ ẹ náà ẹgbẹ́ sì dání, ẹ̀sìn lẹ padà ń ṣe. Kí là á jẹ òun lẹ̀ ń bá ká. Àwọn kan lè kà nínú Kùránì yẹn pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ka Kùránì ló pọ́n kú, ìyẹn ń bẹ fún yín. Ó yẹ wá wo ibi tá a bára wá ń sìn. In the name of religion, àríra wa pé kan ṣoṣo ni wá mọ́. In the name of religion, tá a bá ti ẹni bá ti lè kó sínú ẹ̀sìn, kò ní kò tiẹ̀ kò ní kò á wò pé eléyìí kì í ṣe lẹ́sìn mi. Ìgbà tó ń sọ pé ọmọ ìyá ẹ̀sìn àbí ọmọ ìyá Ìsìláàmù kan fẹ́ra wọn, onígbàgbọ́ òdodo kó mú onígbàgbọ́ òdodo ẹgbẹ́ ẹ̀ lọ́rẹ̀ẹ́. Ta ni òun ṣe onígbàgbọ́ òdodo? Ẹ sọ fún wa ká gbọ́. Ta ni kì í ṣe onígbàgbọ́ òdodo? Ẹ sọ fún wa ká gbọ́. Ìran Yorùbá.
No be only.
Gbẹ́dùn sọ́hun o, mo fẹ́ ṣí àkíní sí yan ni. Ẹ sọ ìran Yorùbá.
No be only.
Gbẹ́dùn sọ́hun o, mo fẹ́. Níbo nìran wa ń lọ? Kí lọ̀nà àbáyọ fún wa? Ẹ Sunday Igboho ó kówó jẹ, ó ṣe gbóṣàwò. Ìyá Onítìrí mẹsáyà wa ní sáà ibi tó ń já yín sí, wọ́n ti padà já yín gúnlẹ̀. Èbúté ibi tó ń gbé yín sí kì í ṣe èbúté eré. Wọn ò já yín sí èbúté ayọ̀ rárá. Èbúté sẹ́ẹ̀lì, èbúté ẹ̀wọ̀n nìyá yẹn padà já yín sí. Èbúté èkà, èbúté má ṣe rere òun lẹ padà bára yín. Ṣe ibi tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n ní tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Ẹ́ ìjọ la fẹ́ ṣe léyìí dà? Tẹ́ ẹ bá máa jáde ńsìn, tẹ́ ẹ bá máa wọ mọ́tò náà, owó mọ́tò ní jẹ́ kẹ́ ẹ gbádùn. Ṣiṣẹ́ iṣẹ́ ti dàbí ọ̀lẹ, kálukú lọ́kàn ọkọ̀ bá a ṣe ń lọ là ń dé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣebí tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà, àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọ́n Nàìjíríà ò bá ṣe é ṣe bá a máa pín. Ó ṣáà ti wà nínú àkọsílẹ̀ tẹ́lẹ̀ pé tá a bá ti lọ 100 years o, pé tí ìbágbé wa tí ò bá rọrùn ká máa lọ, àlejò pín. Nínú constitution Nàìjíríà ó wà ń bẹ̀ tí wọ́n bá ti change ẹ̀ ní 99. Òun la sọ pé à ń lọ ilẹ̀ sọ pé kò sáyè. Kí ló dé? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ọlọ́run rán yàn sí wa pé ó yá, lọ pẹ̀lú wọn o, lọ ràn wọ́n lọ́wọ́ o, gbogbo agbára tó o ní lọ lò ó fún wọn o. Ẹ dìde, ẹ dìde, ogun sọ́lọ́yè Sunday Igboho. Onítìrí ṣọ́bọ̀ náà sọ pé wọ́n ń kówó owó tó ń tún dá wọn ń kó jẹ. Ṣé Sunday Igboho ló tún wá kówó jẹ nínú gúrùpù yìí? Gbogbo ẹ̀dá tó bá ti róòótọ́, tó bá ti sọ pé irọ́ lòun ń wá láṣẹ Elédùmarè, ẹ máa máa ṣe sí ni. Àṣemọ́sẹ́ kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Mo kí gbogbo ilé o. Bíbí ẹgbẹ́ lọ sọ.
Mo kí gbogbo ilé o, a kó yàn o, a kó iṣẹ́ lọ. Ẹ jọ, ṣe gbọ́ ohun VN tí mo send sí orí ìkànnì? VN àwọn ọmọ tí wọ́n wà ní Ìbàdàn ni mo send sí orí ìkànnì yìí. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí wọ́n go through, ẹ gbọ́ ohun tó ní kálukú wọn tí wọ́n sọ. So adèlà dá owó lórí ìrìn àjò yìí. Ṣé owó tí owó tá a dá, ṣé owó ti tán ni àbí kí ló ṣẹlẹ̀ pẹ̀lú owó tí wọ́n fi lè mọ báwo ni àwọn èèyàn ṣe máa rí ìtọ́jú, tí wọ́n dẹ̀ fi lè mọ báwo ṣe máa gba lọ́ọ̀yà fún wọn?
Bóyá Sunday bóyá Sunday Igboho ti tún wá kówó jẹ lọ́dọ̀ yín.
Past one years now táwọn ẹni tí wà ní Agodi. Ẹ́ ó ti lé lọ́dún kan, gbogbo àdùkù wa la wà nínú kọ̀rọ̀ yàrá wa la wà nílé wa, tá à ń gba èsì sórí, tá à ń sùn síbi tó wà, tá à ń jẹ nǹkan tó wà. Nǹkan tí wọ́n rí ni wọ́n ń jẹ o.
Àbí nà?
Nǹkan tó rí ni wọ́n ń jẹ ibi tán wà yẹn náà ń pariwo, náà ń pariwo síta, táwọn náà ké síta pé kí gbogbo ọmọ Yorùbá, kí gbogbo wa pátá ká dìde ká gbà wọn. Ẹ́ táwọn tọ́jú máa fi tí ọ̀tẹ̀ gbọ́ ń sìn, wọ́n lè ní kí ló tí wọ́n ṣe VN síta, kí ló tí wọ́n ṣe VN síta nígbà tó wọ́n bí kan fún di ọdún kan lé tí ò sí pé bóyá kókó tó yá tí wọ́n ló ń jẹ mọ́. Láyé àwọn ẹni náà jẹ́ wà náà dáwọ́ lára owó tó wà lára dáa. Torí òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun o. Tá a bá sọ, a máa kú lọ́jọ́, bá sọ náà a máa kú lọ́jọ́, ká kó sọ òótọ́ ọ̀rọ̀ yẹn ká lè rí bí rédé síwájú Ọlọ́run. Ẹ bá wọn gbé VN, ẹ bá wọn gbé lọ síbi tẹ́ máa bá wọn gbọ́, tó máa ti gbọ́rọ̀ wọn o. Tó bá dẹ̀ gbọ́ náà kan sọ pé kò sí tó kàn wọ́n, tó wọ́n kò ti dá divide and rule sí wọn láàrin náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti dá divide and rule sí wọn. Àwọn tó ń dúró de ọkọ̀ ojú omi, ọkọ̀ tó wà lórí nínú kọ̀ǹténà, ojú wọn máa bó, ojú wọn ó máa bó. Nǹkan tí gbogbo abá fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn yìí, gbogbo aláṣàjọ ọ̀rọ̀ wọn ń ṣe, gbogbo alájọ ọ̀rọ̀ wọn ń ṣe, bó tẹ̀ jẹ́ pé àwọn tó ń pè wọ́n síta, tó ń pè wọ́n síta, kò sẹ́nibọ̀dì nínú wọn tó sọ wọn kan lórí ọ̀rọ̀ wọn mọ́ sí òun kálukú wọn wà níbi tó wà, kò sẹ́nibọ̀dì tó mention anything mọ́ lórí ọ̀rọ̀ wọn.
Ẹ̀yin lẹ rán wọn ṣẹ́ o. Olóyè Sunday Igboho rẹ̀ nìkan kan ṣẹ́, kò ní kán lọ gbàjọba, kò sọ pé kán lọ pàdé kínní, kò sọ pé yàmú àkan. Ẹ̀yin lẹ rán wọn ṣẹ́, ẹ̀yin àtonítìrì lẹ́jọ́ rán wọn níṣẹ́. Mò ń bọ̀ o.
Ìlú akóṣẹ́ ìran wa, Ọlọ́run bá wa ṣe o, yóò rọrùn. Orúkọ tèmi Àlàbí Ògúndèjì, mo wà lára àwọn tó wà ní Agodi ní Ọ̀yọ́ State ní Nàìjíríà. Ẹ dákun gbogbo ọmọ Yorùbá, ẹ gbà wá o. Ìyà ń jẹ wá púpọ̀ jù ní Agodi. Ẹ bá wa sọ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn, máa pàápàá jùlọ màmá Mua, pé àwa fẹ́ lọ sí ilé, a fẹ́ gba òmìnira wa. Àwọn ẹbí wa, àwọn èèyàn wa, wọ́n ti ń ṣe àfẹ́rí wa, àwa náà ń ṣàfẹ́rí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìyá, ọ̀pọ̀lọpọ̀ bàbá ló ti kú nílé táwa sì wà ní Agodi ń bí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti bàjẹ́ táwa sì wà lágodi ń bí. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló ti kọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti ò dáwà bẹ́ẹ̀ mọ̀.
Àwọn tí ìyá Dúpẹ́ Onítìrí.
Gbogbo ohun tó sọ fún wa ipa máa rí, òun kọ́ là ń rí nígbà tá a dé Agodi ń bí o. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbà wá o. Ebi ń pa wá, ìyà ń jẹ wá ní ọgbà Agodi tá a wà. Ẹ gbà wá, ẹ bá wa bá màmá Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tọ́rọ̀ kàn sọ̀rọ̀ wọn wá bí wọn àti fẹ́ jáde, gbogbo wa là ń sọ̀rọ̀ báyìí o.
Jẹ́ ti gbọ́, gbogbo wọn ni wọ́n ń sọ̀rọ̀. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ lọ sí wọn lẹ̀ o. Ara ẹ̀ náà nìyẹn o. Jẹ́jẹ́ wa la sọ pé a fẹ́ Yorùbá nation, kì í ṣe pé a lọ pè Ìyá Dúpẹ́ Onítìrí. Wọ́n rí ohun tá à ń ṣe ni wọ́n dẹ̀ wá pé àwọn náà nífẹ̀ẹ́ sí, which is pé wọ́n dẹ̀ ṣe jẹ́ ìyàwó Abíọ́lá làwọn èèyàn ṣe wọ́n nà wọn. Bìrìbìrì ìdí ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe jàgùdà olè. Bí ìyá ìṣe yẹ́ ìpadà nìyẹn pé sẹ́ òun lè bá bàbá Bánjí Akíntóyè ṣe. Ẹ wọ́n negotiate pẹ̀lú ìjọba, wọn ṣe gbá ní ohun tí ò rí bẹ́ẹ̀. Àdàbí àyàfi, àdàbí àyàfi lẹ fi máa mórí bọ́. Àdàbí àyàfi. Àdàbí àyàfi, àdàbí àyàfi ló kù fún yín. Hello bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán bàbá.
Mo kí yín ìyá wa.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ọlọ́run Olódùmarè ó máa fún yín sọ.
Àmì àṣẹ bàbá mi, àmì àṣẹ.
Ẹ dẹ̀ ṣe ẹ kú ìṣí níyè gbogbo ìran Yorùbá lápapọ̀. Ẹ ṣeun gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa Olódùmarè ló ná pẹ́.
Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ bí ẹyọ kan bíi méjì kan fún gbogbo ọmọ Yorùbá tó bá wà létí gbọ́.
Gbogbo ayé gbọ́ yín ketekete.
Tí èèyàn bá sùn, tí bàbá bá sùn, Yorùbá, ẹ̀yin àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá máa ń sọ pé ẹni tó pirọrọ a kì í jí, ẹni tó bá sùn la máa ń jí. Ṣùgbọ́n ẹni tó bá pirọrọ bẹ́ẹ̀ jí dọ́là, ó mọ tí ń ṣe, kò fẹ́ dáhùn ni. Ọmọ Yorùbá tí ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, tó bá ní kó kàn án, àwọn èèyàn pirọrọ ni wọ́n mọ tí ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ ń bá ọmọ Yorùbá tó bá fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀, kò sí wàhálà. Àjòjì tí ó sọ fún un pé kì í sọ ọmọ ilé gan wà nítòsí rẹ̀. Wọ́n ń pa ọmọ Yorùbá lọ́tùn lósì, kì í sọdún kìíní, kì í sọdún kejì, wọ́n ń jí ọmọ Yorùbá gbé. Ọmọ Yorùbá ní kò kàn wọ́n, níyàn ọ̀pọ̀ ló kàn. Níjọ́ tó bá kan òun fúnra rẹ̀ yóò ké ńgbà tí wọ́n ti ń gbé ẹlòmíì, tí wọ́n ti ń pa àwọn kan tó ní kò kàn òun. Níjọ́ tí wọ́n bá kan òun náà, àwọn èèyàn náà ò ní dá lóhùn.
Kábíyèsí Elédùmarè.
Ọmọ Yorùbá tó bá ní pé òmìnira Yorùbá kò ṣe pàtàkì sóhun, kí Yorùbá ó kúrò nínú ìgbèkùn, tó bá ní kó kàn òun, níjọ́ tó náà bá bọ́nu páńpẹ́ àwọn tí ń ṣe Yorùbá ríboríbo, tó bá jẹ́ pé ẹ̀sìn òní nẹ́ẹ̀tì tó bóyàn lójú tí òjò rírì ó pé, bóyá ẹ̀sìn lọ́jọ́, bóyá ẹ̀sìn yóò gbà. Ṣùgbọ́n tó ṣe pàtàkì, sọ̀rọ̀ ẹ̀sìn lèmi bá wà tàbí ni mo fẹ́ sọ, ṣùgbọ́n kí ìran Yorùbá má parun, torí ìran Yorùbá ti ń wọ inú, wọ́n ti ń wo mí lọ báyìí o.
Kábíyèsí Elédùmarè.
Ẹni tó bá ní ìran Yorùbá ò tí ì parun, bóyá nítorí wọn ò tí ì gbé ọmọ rẹ, wọn ò tí ì kọlù wọ, kò tí ì kàn ọ́. Níjọ́ tí ọba kan tó kàn ọ́, ó kì í jọ́ náà, ẹ̀jẹ̀ gan-an kò ní lè jáde ká tó somi o. Ohun tó ṣe pàtàkì lọ́wọ́ ẹ̀ ni pé ẹni tó bá tún dámọ̀ràn tàbí tí bá ń sọ̀rọ̀ pé ẹnu Yorùbá ò kò, ẹnu Yorùbá ò kò, ẹni gan ni kẹ́ ẹ yẹ̀ wò, òun gan ni igi wọ́rọ́kọ́ tí ń da àárín ọmọ Yorùbá rú. Torí Yorùbá, àwọn àgbà náà ló sọ pé ikú tó ń gbojú gba ẹni, òwe ló ń pa á fún ni o.
Kábíyèsí Elédùmarè.
Bàbá wo Ògúndé sọ̀rọ̀, wọ́n kọrin kan, ọ̀rọ̀ tó sì jẹ́ kí ó mọ gbomijé lójú gbogbo ọmọ Yorùbá pátápátá ni. Orin yẹn wọ́n ti kọ́ láti 1970. Wọ́n ní Yorùbá ronú, Yorùbá ò tí ì ronú dòní olónìí. Wọ́n ní Yorùbá jókòó sílẹ̀ rẹ́gẹ́dẹ́, wọ́n fọwọ́ lẹ́rán. Síbẹ̀ Yorùbá ń fọwọ́ lẹ́rán lónìí. Ọmọ Yorùbá tó bá sọ lẹ́nu, àpòyà ló fi kọ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo olórí ẹlẹ́sìn náà sì máa ń pòwe pé ẹ bá sá ọmọlé ọmọ Yorùbá tó sọ lẹ́nu, ó fi àpò ìyà kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Olórí ẹlẹ́sìn náà máa ń sọ.
Dáadáa.
Ọmọ Yorùbá tí ò bá wá jókòó kó ronú sáwọn nǹkan yìí, ǹjẹ́ wọ́n bá gbèrú látẹ̀yìn, yóò ṣe pé fúnjọ́ tó wáyé.
Kábíyèsí Elédùmarè.
Ṣùgbọ́n tó ṣe pàtàkì tèmi kàn fẹ́ sọ ni pé Yorùbá, ìjàngbara bá ṣe bọ́ kúrò nù ìgbèkùn tá a wà yìí ló ṣe pàtàkì báyìí o. Ẹ jẹ́ á ronú kó tó kàn wá. Tó bá ní ó kàn ọ́ lónìí, ó lè lọ kàn ọ́ lọ́la o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ta lé tán, ti ta gbogbo nǹkan ni wọ́n ń torí pé wọ́n fẹ́ sanwó ajínigbé o.